Like, subscribe and comment.
Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings.
Male, mama, mama, le, kule malaka, mama, ma, bala, bala, mala, shuma, mama, le, kule. Ire, ire ni mo fẹ́. Ire ni mo yàn, ire. Ire, o, ire, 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 o. Ire, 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 o. Ire ni mo fẹ́, ire ni mo yàn, ire ni mo tọrọ. Ire ni mo, ire ni mo. Ire kó máa jìnnà sí mi, sún mi bá rí ẹlẹ́dàá mi. Ire ọlá, ire ayọ̀, ire ìdùnnú ẹlẹ́dàá ṣe mí lólóríire. Káyọ̀ mọ́ mi kó gbà rí. Ire o, ire ni mo fẹ́. Ire ni mo yàn, ire. Ire o, mi Olúwa, gbà mí Olúwa, gbà mí Olúwa, gbà mí Olúwa, má jẹ́ n kú tógótógó. Gbà mí Olúwa, má jẹ́ n kú tógótógó.
Mo ti ṣe bọ́n ṣe ní kí n ṣe o. Ẹ̀yin ayé, ẹ̀yin ayé o, ẹ̀yin ayé o, ẹ bá mi gbẹbọ yìí. Ẹ jẹ́ kí ara ọmọ mi ire kó yá, ẹ jẹ́ kó ní àlàáfíà, ẹ jẹ́ kó wúlò fún ilé àti ara ẹ̀. Ẹ jẹ́ kí egbò ọ̀dà àjínà yìí kó kúrò, kó fi ẹsẹ̀ ara ẹ̀ rìn. Ẹ bá mi wò ó sàn, ká bẹ̀rẹ̀ sí ní gbé ìgbé ayọ̀. Tó tó tó, kó rí bẹ́ẹ̀ o, kó dẹ̀ ṣe bẹ́ẹ̀.
Rántí mi Olúwa, Olúwa má gbàgbé mi. Rántí mi Olúwa, Olúwa má gbàgbé mi o. Rántí mi Olúwa, Olúwa má gbàgbé mi.
Ẹ pẹ̀lẹ́ o. Àbórí ẹ burú kí n bá káàsán kọ́ ẹ onírasẹ̀ kó o bá rí mi ò ní kí mi o bá débi wà máa kúnlẹ̀.
Tá a bá tún kí yín nísìnyí máa sọ̀rọ̀ ni mo tún kí yín, ẹ tún complain.
Lè sí ìwà kíkí ẹ.
Ẹ káàsán sà.
Ẹ pẹ̀lẹ́, ó ti jẹ́ ẹ̀yin ó kàn pupa bí wèrè, owó iná o kò san, kàn bá sanwó iná àwọn kan jáná mi, ayé ẹ̀ máa já ní èmi.
Bàbá máa sanwó, kò tí sówó lọ́ọ̀ mi ni. Mo ní kó tó jáná yẹn máa san.
Kan tó jáná wà sanwó, kan ti jáná báyìí wò wọ́n jẹ́ ẹni yẹn òkú ònú lémi wèrè ẹ̀rọ alára kò mọ̀ ọ́ lò.
Àwọn olóòórùn dà? Bàbá olóyè dé.
Ẹ̀yin olóòórùn ilé yẹn, bọ́ta o. Ó bẹ́ẹ̀ tà kẹ́ bọ́ta báyìí. Ó tó nípa máa bá yín lé, a máa ṣe é ṣekúṣe gan o.
Ẹ̀yin afòórùn ṣọlá rè ń ṣe bó ṣe dáa, ẹ bọ́ síta. Bí lèmọ́mù ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ làwọn arè ń jáná sì ń já sí i pé kẹ́ ẹ jáde, ẹ̀yin olóòórùn rè ń bẹ nínú ilé. Bàbá olóyè rè pé kẹ́ ẹ jáde o.
Aláì tó máa jáde, ẹ kì í jáde kù. Ẹ já àbúrò rẹ̀ ní. Ṣé ń yọ̀ ni? Bàbá, ohun ti kanlẹ̀ báyìí, ó ti sẹ̀.
Kẹ́pẹ̀lẹ́. Mo wá béèrè béèrè kan ní àwọn èèyàn dẹ̀ tún rán mi sí yín. Ìbéèrè rere máa béèrè rẹ o. Owó ilé rẹ̀ jẹ́ òun dà? Èsì rẹ̀ máa fún mi, bàbá olóyè kẹmọ́.
Bàbá landlord, ẹ mọ kó tó ṣe, a máa fún yín, ẹ kàn fún wa táìmù díẹ̀.
Ẹ̀yin èèyàn mi, ṣe ẹ ráwọn lè bá sọ̀rọ̀ ní bá sọ̀rọ̀ yìí, wọ́n ti sọ lórí. Ẹ kí wọn káàárọ̀, àmọ́ àsán. Kẹ́ ẹ kí wọn káàlẹ́, àmọ́ àsán. Kẹ́ ẹ sọ pé ṣé ẹ ti jẹun?
A máa sọ.
Èsì rọ́mọ̀ nìyẹn. Ó dáa, ṣé ẹ rí níwájú ìjọba kẹ́ ẹ jẹ́wọ́ lé oṣù 6, ọdún kan àti fún yín, ẹ tí ẹ ti lò kọjá abẹ. Mo tún wá wá ó, ẹ kú oríire, mo fún yín lóṣù kan rẹ̀ máa fi kó jáde rẹ̀ kò bá rówó lé san. Ẹ wá ṣèmi rè fẹ́ lé yín kéré o. Àwọn aráalé rè sọ̀rọ̀ o, ọ̀pẹ́ ẹ ti fẹ́ fòórùn pa wọ́n. Dédé wọ́n rè sọ̀rọ̀, ọ̀pẹ́ ẹ fẹ́ fòórùn ẹ̀fẹ́ bíbá tí wọ́n jẹ́. Ké àwọn má wà àkókò lẹ́rà. Àwọn ẹgbẹ́ yín rè jẹ́wọ́ lé Committee of Landlord Tenant Owners Association rẹ̀ jọ ń ṣe ọ̀pẹ́ kí n sọ fún yín kẹ́ ẹ jáde. Àwọn regular payer rẹ̀ ń sanwó lásìkò lásìkò, wọ́n tún ń sọ kọjá abẹ́ ọ̀pẹ́ kí n sọ pé kẹ́ ẹ já. Àwọn rè jẹ́wọ́ náà gan, wọ́n fohùn ránṣẹ́ pé ká lé yín, oòrùn yìí ti pọ̀ jù, ẹ̀kẹ́rù yín kẹ́ ẹ máa lọ, ẹ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa bẹ̀ wọ́n kó wọn àwọn náà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ wọ́n. Ẹ kó náà má tiẹ̀ gbé àdánwò tó ju tẹ̀mí èèyàn yàn kó.
Àǹtí pẹlẹbẹ, èsì rẹ̀ ṣe ṣe.
Ó sì sà. Ẹ jọ̀ọ́ daddy, a ti ń tọ́jú àbúrò mi, ó máa tó wà òkè. Ẹ jọ̀ọ́ sà.
Ṣé ẹ gbọ́rọ̀ burúkú lẹ́nu wèrè? Ọ̀n pé kẹ́ ẹ sanwó lé òpẹ́ ìtọ́jú èèyàn, èsì rẹ̀ kàn mí. Ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín o. Ṣé kádàrá yín rè ń àfẹ́ tí ọmọ yín ní ẹ̀yin àtọkọ yín, àbí táwọn ọmọ yín ló ń ṣì ti yín lọ́nà? Ẹ wá gbọ́ o, lágbára Ọlọ́run, tẹ́ ẹ bá fẹ́ kẹ́ ẹ bá ti kó jáde, kò ní í bàjẹ́ fún yín ju bó ṣe bàjẹ́ lọ.
Àṣẹ, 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 àṣẹ wà.
Kẹ́ ẹ bá ti kó jáde, orí burúkú kò ní í bá yín jù tó wà lẹ́yìn lọ.
Àṣẹ. Ẹ ṣàṣẹ, ẹ sọ̀rọ̀ sókè náà.
Ẹ wá wò dáadáa, kẹ́ ẹ ráwọn rè mú kó wá, àwọn ẹ̀rọ ń pè ní designer talk. Ẹ wò tókè délẹ̀, gbogbo ẹ̀dùn rẹ́gí. Kẹ́ ẹ tó máa yẹ eléyìí náà wẹ́wò nǹkan rè wọ̀ designer látòkè délẹ̀ ni. Wèrè làwọn eléyìí ní ìjọba sáìnì ẹ̀ kán pa èèyàn ṣèjọba tó máa fún wọn láwọ̀ ọdún. Ebi èèyàn pípa èèyàn nínú ọdẹ mú ṣé wọn o. Òòrè mo wá sọ fún yín kéré o. Oṣù kan rè mo fún yín kẹ́ ẹ kó jáde. Àwọn yẹn ẹ̀yin designer kó tó di pẹ́ ẹ lọ, ẹ̀jẹ̀ kan tó sample wò. Ọmọ kọ́ original rà kó wá. Ẹ̀jẹ̀ kan tó wò.
Ó yá, ṣe fún wọn.
Ṣátìrí tí ẹ bá kókó bíbá
Wọ́n tilẹ̀kùn. Ó yá sí. Tilẹ̀kùn yẹn.
Sáàpù lẹ rí yìí o.
Designer, designer.
Wọ́n tilẹ̀kùn.
Ẹ gbọ́ tèmi, designer, ẹ má gun eléyìí o. Eléyìí tí ó ti ń lọ tiẹ̀, ẹ jẹ́ bẹ́ẹ̀ bá dẹ̀ pé ẹ gún eléyìí, ẹ fẹ́ pàkú nìyẹn. Ẹ mọ rẹ máa ṣe ìrẹsẹ̀ ń dùn rè légbò lẹ́sẹ̀, ṣé máa kí bójú ẹ̀.
Wọ́n lè ṣe fún wọn.
Ire ni mo fẹ́.
Kí ló tún ṣe ẹ́, Ire? Kí ló mú ẹ tún mú tí mood ẹ fi wá rí báyìí? O má fi ìrònú pa ara ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Màámi, ṣọ́rọ̀ mi ò tó rò ni? Ṣọ́rọ̀ mi ò tẹ́kún? Ṣọ́rọ̀ mi ò tó kí mood mi kó change? Ẹ wo wàhálà tí mo kó gbogbo yín sí. Àwọn aráalé gan wọ́n ti ń complain, wọ́n ní mò ń dòórùn pa wọn. Ẹ jọ̀ọ́ mú mi wáyé mi bó ṣe rí.
Ṣé pò mọ̀? Mi ì mọ̀ pò mọ̀ àfi bó ṣe ń sọ yìí o. Fẹ̀kàn tẹ́lẹ̀ náà ò wúlò. Ọlọ́run tún wá bẹ́ẹ̀ ṣe, ó tún fún ẹ ní ẹgbàdá jìnnà, ó wá useless, ó wá worst kalẹ̀ sílé. Gbogbo owó tá a make, tá a hustle, kò yọ rárá. Ó kò orí ẹ̀ náà ló ń kú là ń nọlé, kò sí kankan. Ah, ah, kí ló dé gan-an? Màámi.
Àǹtí Ṣadé.
Ẹ sọ adúrú ọ̀rọ̀ tó tó báyìí sí ọmọ ìyá yín, ọmọ bàbá yín. Ah ah. Tára tá bá sọ̀rọ̀ sí báyìí, kí lẹ máa sọ ná? Kò dáa o, kò dáa o. Ah, nǹkan tó ṣe má lè ṣe lòmíì náà. Tó bá jẹ́ yín ní ńkọ́? Ó ti pọ̀ jù, kò dáa. Besides, ṣé bí doctor ti sọ fún wa pé torí pé ó wà diabetic ni kinní yìí ò ṣe kò ṣe heal. Wọ́n dẹ̀ ní bọ́n ṣe lè treat ẹ̀, tó tá bá ti rówó wọ́n máa treat ẹ̀, ó máa wà okay. Tí ó bá ní diabetes, normal egbò ni náà, ó máa lọ náà.
Kí ni nǹkan tí wọn náà tún sọ? Níbo la ti fẹ́ rówó? Owó wo ló tún dárúkọ? Níbo la ti fẹ́ rówó?
Ebo.
Má sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ owó.
Ebo daddy, ẹ̀ kan sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ni. Owó tẹ fi ń gbẹ́bọ, tẹ fi ń lọ sórí òkè àtorí ìsàlẹ̀, tẹ fi ń ra gbogbo nǹkan tẹ́ ń rà tán ní kẹ́ mú àtẹ̀ mú káàkiri. Tá bá kó gbogbo owó yẹn pọ̀ pẹ̀lú gbogbo ọ̀sùn tá ọ̀sùn tá bá kó papọ̀, tí ò bá ilẹ̀, ó máa débì kan, kò ní máa rùn báyìí. Ah, kò ní rí báyìí.
Ó ṣe ọkọ mi, a máa rówó o, a máa rówó o, pẹ̀lẹ́.
Ah, ibi tó máa dé, à ń ṣadé kò dáa o, bóyá kẹ́ lọ ronú pìwàdà o, bóyá kẹ́ lọ fàyè yín fún Jésù, ó kú fún gbogbo yín o.
Sáfárẹ̀ balẹ̀, mo fẹ́ sọ̀rọ̀, fárẹ̀ balẹ̀. Torí gbogbo ohun tẹ́ ń sọ yìí nísìn, bí mo tiẹ̀ ṣe máa fi nǹkan sínú ni wàhálà mi. Bó bá jẹ́ gàrí la máa lọ wára, ẹja lọ wá gàrí. Ká lè fi nǹkan sínú, ilẹ̀ ló ń ṣú. Níbo ló ti rówó lọ́rùn? Ṣé mo tiẹ̀?
Ṣé bí mo rí ₦200 lọ́wọ́ yín lẹ́ẹ̀kan?
Ọ náà mo wáyé o, mo ní ₦200.
Male, mama, mama, le, kule malaka mama ma bala bala mala shuma mama le kule.
Ṣẹ́rí, ọ̀rọ̀ mi ti sún àwọn ẹbí mi gan. Ṣé lọ́wọ́ mi wípé Ọlọ́run kan ló dá mi? Àwọn olóṣèkú tí mo ti ṣe Ọlọ́run láyé tí mo wá tẹ́lẹ̀ ni.
Ó ṣe kókó. Nígbàgbọ́ wípé Ọlọ́run tí mo gbé láàárọ̀, mo gbé lọ́sàn-án, tí mo tún gbé lálẹ́. Ọlọ́run á dé wù ẹ́ sàn. Ọlọ́run á fi ìrònú bẹ̀rẹ̀.
Mami, ọ̀run yìí pọ̀. Ọ̀run yìí ti pọ̀ jù. Tó sẹ́ni tí ó lè ṣí múlẹ̀ níbi tí mo bá wà. Gbogbo yìí máa ń bomú ni nínú ilé. Orí orí pọ̀.
Ọlọ́run gbogbo ẹ̀ máa jà. Ẹ máa rí jọ torí má sunkún mọ́. Jọ.
Gbà mí Olúwa, gbà mí Olúwa, gbà mí Olúwa, gbà mí Olúwa, má jẹ́ kú tógótógó. Gbà mí Olúwa, má jẹ́ kú tógótógó.
Ah, irú ayé wo leléyìí báyìí torí Ọlọ́run? Irú ẹ̀ṣẹ̀ wo la ṣẹ̀ Ọlọ́run tó tó yìí tó wọ́n ń fi ire jẹ wá níyà? Ah! Ah! Bàbá landlord lọ́tútù wá lé wa kúrò nílé. Bó la fẹ́ lọ? Ah! Eléyìí tí wá pọ̀ jù. A dẹ̀ gbẹ́bọ tí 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 tí. Pàbó ló já sí. Ah! Ìyà yìí ti pọ̀ jù, ó ti pọ̀ jù, ìwọ Ọlọ́run. Kí la wá fẹ́ ṣe báyìí? Bó la fẹ́ lọ? Ó ti sú mi o. Eléyìí ti pọ̀ jù. Ó ti pọ̀ jù. Ah! Ó ti sú mi o. Ó ti sú mi.
Màámi, Daddy, Àǹtí Ṣadé. Àǹtí mi. Àǹtí mi. Àǹtí mi, ẹ jí.
Ah, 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 ló ṣẹlẹ̀?
Ta ló palẹ̀ mọ́lé? Daddy àti mummy lọ. Ẹ̀wọ̀n ti palẹ̀ mọ́ tó lọ́lọ́.
Ta ló kẹ́rù?
Mo ṣe jí di ẹ̀ mọ́ mo ṣe jí pé ta ló palẹ̀ mọ́ ibi.
Mummy dà?
Mo mọ̀.
Àti Àjàní náà.
Mo.
Wọ́n wà ní ìpín, wọ́n lè máa fọṣọ.
Àǹtí mi, ẹ jí jàre.
Kí ló ṣẹlẹ̀ yìí? Kí ló ṣẹlẹ̀?
Àǹtí mi lòun ń tà.
Kí ló dé tí màá fi lọ wọ̀ ṣọ́sọ̀ nù?
Wọ́n ti palẹ̀ mọ́ nulẹ̀.
Ta ló kẹ́rù? Àwọn àbíkọ̀ bó kí ló dé tó kẹ́rù bọ́ta?
Ẹ wo, ẹ wo, ẹdú ẹdú ẹ bó ṣe ń fa kínní ìṣe kínní yóò máa tù sí ẹni kó máa tù sí ẹ nímú ẹ̀dá o. Eléyìí ká ìsàn bá wọ náà o, o máa mú wà wá bó ṣe máa gbé lọ ní òórùn. Ẹ àwọn mọ̀lẹ́bí ẹ̀dá ẹ̀sẹ̀ ni rè dúró tì wọ́n ti fẹ́ lọ. Kẹ́yìn náà dúró de kẹ́yìn náà fẹsẹ̀ fẹ́ ló máa kú bàbá lóye rẹ kì í lò lẹ̀kẹ̀ ló ń sọ̀rọ̀.
Wọ́n sá lọ, wọ́n kàn lọ ṣe nǹkan ni wọ́n ní pẹ́ dé jọ.
Wọ́n lá ṣe nǹkan kò ní pẹ́ dé, ó fi hàn pé ẹ lọ́pọlọ. Ẹ wo, ẹ kó kínní ikú òórùn ìfẹ́ pa mí, ẹ gbé wọn jáde. Ó yẹ jẹjẹ.
Gbé olóòórùn yẹn jáde.
Máa sẹ́mi sí i.
Sẹ́mi kíkẹ́ yẹn lè dókè kó fọn jáde.
Gbé.
Eléyìí ò ní ìdí gbígbé ẹ bá fẹ́ látẹ̀gùn àlọ́.
Gbé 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 gbé.
Báwo eléyìí, báwo eléyìí, inú ẹgbẹ́ ni kò lọ kẹ́rù ẹrù wọn ni kò lọ kó.
Mama le kule. Ire, ire ni mo fẹ́. Ire ni mo yàn, ire. Ire o, ire, ire, ire o. Ire, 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 ire o. Ire ni mo fẹ́, ire ni mo yàn, ire ni mo tọrọ. Ire ni mo, ire ni mo. Ire kó máa jìnnà sí mi. Sún mi bá rí ẹlẹ́dàá mi. Ire ọlá, ire ayọ̀.
Bó lọ wá lọ báyìí? Àrí mummy, àrí daddy. Ara ti Ṣadé náà. Kí ló wá ṣẹlẹ̀ báyìí o?
Kó má má jẹ́ pé òótọ́ máa ní ọ̀rọ̀ tí bàbá landlord sọ.
Gbára, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀ o.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Mi ò jẹ́ kó gbóná jù. Pẹ̀lẹ́ ọkọ mi. Pẹ̀lẹ́, kò gbóná bẹ́ẹ̀ yẹn. Ah, kí ni mo fẹ́ ṣe? Èmi mo ṣáà bí ẹ. Ah, nǹkan tó bá ti dé bẹ́ẹ̀ ti dé bá mi náà nìyẹn. Ohun tá a fi rán ni ní pé kí n máa tọ́jú ẹ, kí n máa tọ́jú gbogbo yín tọkàntọkàn. Ó mọ̀ pé ẹ òbí lọ́lọ́run fi ṣe olùṣọ́ ọmọ.
Ọlọ́run á bá mi wò ẹ́ sàn.
Màámi dùn máa jèrè gbogbo wa lágbára Ọlọ́run.
Àmín, àmín, ó ṣé ọkọ mi. Lágbára Ọlọ́run, Ọlọ́run náà á bá mi wò ẹ́ sàn. Pẹ̀lẹ́. Ah.
Màámi, ẹ pẹ̀lẹ́.
Ó ṣé my dear. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, mi ò ní jẹ́ kó dùn ẹ́ jù.
Ìrora ó.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Màámi, ẹ dúró náà, dúró, dúró.
Kò gbóná bẹ́ẹ̀ yẹn.
Ẹ má rorò kúrò. Jẹ́ ká ní sùúrù díẹ̀ náà, ó máa bá wa ní bíbá yìí. Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀.
Hello. Very good. Hello. Okay, I don come again, abi? All this time, you wan kill us with your smell, abi? Baba landlord don pursue you. Shebi you have 18 kuku, your hair drum is very block. Ó dà pé wà lórí yaya mi. Okay, you wan kill us with this smell, abi? Gẹ́gẹ́ wood. Hello, you wanna see crazy? Wàhálà, just give us a minute.
Oh, gbé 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 go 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 go, jẹ́ máa ṣe tó máa you talking like kini.
Okay. Okay.
Ẹ tún wọlé wá. Ṣé àwọn pé mi ò rí nígbà tó gbé ń jáde mọ́ wá nulẹ̀? Ẹ̀yin olóòórùn, ìwọ àti àbúrò ẹ, ẹ tún kó òórùn wọlé wá. Ilé ilẹ̀ máa fi ṣe àṣemọ́. Ṣáàkì kékeré.
Hello.
Àwa fúnra wa ń sìn là máa gbé wọn.
No, hello.
Tẹ́lẹ̀ mi kọjá lọ.
You wanna see crazy? Just watch me. Hello.
Gbà mí Olúwa, gbà mí Olúwa, gbà mí Olúwa, gbà mí Olúwa.
Ó mà ti ń jo òótọ́.
Má jẹ́ kú tó.
Bí kò tí bàbá landlord sọ, àbò òótọ́ ni.
Ṣùgbọ́n Kẹ́mi náà sọ bẹ́ẹ̀. Àbí níbo ni mọ́mí àti dáàdì àti àǹtí Ṣadé máa lọ tí wọn ò ní dágbére fún wa látàárọ̀ wo time? Àmọ́ tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni ṣá o.
Níbo ló wà lọ báyìí? Ebi dẹ̀ ti ń pa mí. Ebi ń pa mí.
Ok, ẹ má worry. Mo ní ₦200 kan nulẹ̀. Màá fi lọ bẹ́ẹ̀ wá nǹkan rà kó tẹ̀ lè jẹ ná.
Kì í ṣe.
Rántí mi Olúwa, Olúwa má gbàgbé mi.
Mo pé ó padà wá.
Rántí mi Olúwa, Olúwa má gbàgbé mi o.
Wọ́n ní Dúpẹ́ gbà lọ báyìí torí Ọlọ́run. Ebi sú mi o.
Ah, mo gbé ẹ tún sì wà ń bí màá rò gbà mí rò wàhálà gbogbo lélẹ́yìí báyìí. Ah, kí ló dé bọ̀ ṣe bó ti lé yín lé ẹ̀dẹ̀ máa lọ ẹ̀dẹ̀ kó òórùn lọ orí bó ṣe ń wò. Ah, màá rògbò omi yìí kò ṣe é gbogbo ẹ̀ ló ń rùn yìí, gbogbo ẹ̀ ló ti wà contaminated. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan? Wẹ̀ ọ̀fọ̀ mi rúwẹ̀ yìí ni. Ah, ìtì ẹ̀jẹ̀ ráìsì wọ̀ jẹun mọ́ ẹ lè pa mí.
Ẹ tó fi ń ṣe o kí ewo ní wèrè gan. O kò jẹ́ kí bàbá dà mí láàmú, o jẹ́ kí n ṣiṣẹ́. Mo wà lórí àwọn ṣiṣẹ́ tèmi. Bàbá ń pè mí pé kí n lọ síbẹ̀ kí n lọ. Òórùn ìgan pọ̀. Òórùn ìpọ̀ ò rẹ̀ kúrò mi báyìí. Tá a bá ṣiṣẹ́ kú síbi ni. Tó yẹ kí n tiẹ̀ ti lo kíní nose mask kí o bá lọ fún yàn COVID-19. Wọ́n á fún mi COVID-19 kúrò mi náà. O rẹ̀ bá lọ. Àbúrò rẹ̀ nìyẹn ni. Tiwa tiwa tiwa.
Ejò ejò, ẹ má má.
Ọ̀yá dìde dìde. Ẹ dìde. Tó bá dànù gbẹ́ni máa gbá etí ẹ o.
Ẹ má ẹ ní sùúrù. Ẹ má jò máa ń lọ.
Ọ̀yá gbà báyìí.
Gbà mí Olúwa, gbà mí.
Kí ló ń pa mí yìí? Dúpẹ́ tàdé rán níṣẹ́ látàárọ̀ kò tí ì dé. Bí wọ́n ṣe máa fi hàn létí bí máa pààyàn kú lélẹ́yìí báyìí, ọlọ́. Màámi.
Olú, ebi ń pa mí, Ọlọ́run. Ebi ń pa mí. Màámi. Màámi, ebi ń pa mí o. Kí lè máa jẹ báyìí? Àbí ṣé gbogbo ìyá máa jẹ ẹyàn pọ̀ ni? Kí ló tẹ̀yìn ò ṣe jáde?
Tí n bá jáde, ta ló fẹ́ máa jókòó tí o? Ebi ń pe èmi náà.
Ó ti dé o. Káàbọ̀.
Màámi, ẹ bá wọn nù rè, mi ò kì í ṣe ẹgbẹ́ kó má máa la orúkọ mọ́ mi lórí mọ́. Ah ah, kí ni gbogbo òṣì yẹn?
Mélòó ló fi jù mí lọ?
Lọ rà lọ́jà.
Ṣé wàá fún mi lówó? Ebi ń pa mí, jọ jọ.
Nínú owó wo?
Mo mọ̀ pé ó ti ń bínú, jọ má bínú. Gbogbo yín náà lẹ mọ̀ pé ẹnu ò kí ń ro ire. Tọ́lọ́run ni mo kàn fẹ́ kẹ́ ẹ má bá mi wò mọ́ lára. Jọ ọkọ mi, bó tiẹ̀ jẹ́ 500 fún akáfi drank.
Màámi, ṣì ń gbá ká ire ò lè rí gbà ní owó yìí. ₦1 tó kéré jù kò lè rí inú owó yìí. Ẹ sọ fún ire kó lọ ṣiṣẹ́, èmi náà ń ṣiṣẹ́ ni, kò easy tó jókòó ṣì kalẹ̀ sílé. Ah ah.
Iṣẹ́ wo ló wá fẹ́ kó ṣe báyìí?
Ah ah, àìmọye iṣẹ́ tó lè ṣe náà pẹ̀lú condition tó wà yìí. Ah ah, kó lọ gbégbá bára.
Ọlọ́run ní jẹ́, Ọlọ́run ní jẹ́, Ọlọ́run ní jẹ́.
Èmi ò gbégbá bára.
Ebi á jẹ.
Ẹ sister, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú. Kí ni nǹkan tá a fẹ́? Ẹ jọ̀ọ́ kan, ẹ má bínú. Ṣé àsìkò tí àwa customer wà ń bíbá ilé ẹ̀ka máa fọpọ̀ mọ́ ni?
Àpò ẹ̀kọ́ jẹ́ sí náà ìṣẹ̀jẹ̀ ká lọ tọ́nà. Ṣé èyí ò gbóòórùn ni?
Ó lè jẹ́ àwọn aṣọ tó ń kó sílẹ̀ yẹn.
Pọ̀mọ́ lélẹ̀, irọ́ lélẹ̀, pọ̀mọ́ lélẹ̀.
No, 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 no. Àfọ̀pọ̀ mọ́. Kò sí pọ̀mọ́ kankan
Ẹ máa lọ, ẹ máa lọ.
Pa mí nítorí owó báyìí. Ebi ń pa mí. Ebi ń pa mí o. Ṣé mi ò ní wá padà ṣe bára yìí báyìí ẹ? Mo ṣàlè wo kébi pa mí kú. Èmi máa tọrọ owó. Èmi máa tọrọ owó. Mi ń pa mí o. Mo lọ jẹ́ kébi pa mí síbí báyìí o.
Gbà mí Olúwa, gbà mí Olúwa, gbà mí Olúwa, gbà mí Olúwa, má jẹ́ n kú tógótógó. Gbà mí Olúwa, má jẹ́ n kú tógótógó. Gbà mí Olúwa. Rántí mi Olúwa, Olúwa má gbàgbé mi. Rántí mi Olúwa.
Rọra dúró bí tó dé yẹn. Àṣewèrè ló ti ẹ̀ ń rún sí ló ń pa. Ṣé wèrè ló ń rùn? Ẹ̀rọ ní gbogbo ilé. Ẹni sùn, ẹni sùn, ẹni sùn. Jọ́tọ̀ náà, ta ló kó bẹ́ẹ̀? Kí ló tó ń ba fàájì wa jẹ́? Táwa bí ẹ̀sán pé pọ̀mọ́ ló ń rùn, táṣà ń faradà. Àṣewèrè ẹ ló ń rùn. Ó yá, ìtajọ́, ìta, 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 ìta.
Mama, mama, lesha. Kule malaka mama ma bala bala mala shima mama le kule. Ire, ire ni mo fẹ́. Ire ni mo yàn, ire. Ire o, ire, ire, ire o. Ire, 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 ire o. Ire ni
Ire, ire, ire. Ah, kí ló tó ṣe báyìí fún mi náà? Ó dẹ̀ jẹ́ kí n máa dààmú látànà gbogbo bí mo ti wà lọ, mi ò rí ẹ. Kí ló tó ṣe báyìí náà?
Etí mi ẹ ti jẹ mí. Ó ná mi. Ó ná mi ibi tí mo ti ń wò jẹ́ kiri. Ó ná mi ó. Ìyà jẹ mí.
Ta ló ná ẹ?
Àwọn tó kí bàbá lọ́dọ̀ ọ̀dọ̀ mi àlọ́ fi ìyà jẹ mí àti mi. Ìmọ̀lẹ́ lọ. Ìmọ̀lẹ́ lọ látànà.
Ṣíbí wo náà ni mo lọ bá róúnjẹ? Ìgbà tí mo dé débẹ̀, wọ́n sọ pé rice yẹn pé kò tí ì jiná. Mo dẹ̀ wọ́n pé tí n bá wálé, ebi màmá tí ń pẹ́ already, pé kí n dúró. Mo dúró tó fi ṣe tó ń gba tí màá délé, mi ò bẹ́ mọ́. Látànà mo kàn ń rìn kiri láti wá ẹni ó dẹ̀ mọ́ pé kò dẹ̀ sẹ́ni tí mo máa béèrè ẹ lọ́wọ́ ẹ, wọ́n ní dá mi lọ.
Àǹtí mi, ìgbà tẹ́bí pa mí ni mo ní kí wọ́n mi kó pé kí lọ tọrọ owó kí lè fi róúnjẹ. Wọ́n ti bọ́ ná mi. Àǹtí mi, ọwọ́ mi yà jẹ mí gan-an.
Oúnjẹ tí mo lọ bẹ́ẹ̀ rà ní látànà, ebi ń pa mí, mi lè jẹ́ because mo mọ̀ pé bí màmá pẹ́ ibi tó bá wà, rice yẹn gan tó ti kàn mọ́ mi lọ́wọ́.
Àǹtí mi, máa jẹ bẹ́ẹ̀ gbé wọn, máa jẹ bẹ́ẹ̀, máa jẹ.
Rice tó ṣe é sí ó sì kan. Ebi ń pa èmi náà látànà, mi lè jẹ́, kò lè rí nǹkan jẹ rice.
Orí burúkú mi ò fẹ́. Òṣì ẹ mi ò tọrọ, mi ò fẹ́.
Bàbá, ẹ pẹ̀lẹ́ sà, your father, ẹ jọ̀ọ́, ẹ má bínú sà, mi tó pè yín sí irú meeting sà. Àwọn aráalé ó pẹ́ tán tí ń sọ̀rọ̀ mo torí pé mo nífẹ̀ẹ́ yín o, èmi mo nífẹ̀ẹ́ yín jù nílé yìí. Wọn dẹ̀ lè máa sọ̀rọ̀ yín kí n máa gbọ́ kí n máa sọ fún yín. Òun la fi wá wò pé a ní láti pè yín sí àkíyèsí kan sà. Òun ní meeting tó fi wáyé. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sà. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ní boys quarter yín yẹn sà, òórùn kan jáde ńbẹ̀, ó ní agbára. Ló dàgbà tán sọ́kàwé lẹ̀. Mo rántí ọjọ́ tí sisi mi tó fàyìn sà tó ń bì. Ọjọ́ yẹn ní agbára. Èmi àti ẹnìkan ló wà ní. Ọlọ́run ló bá a ṣe. Kí ló òun èmi gan ò lè dúró ń bẹ̀ sà. Ẹ jọ̀ọ́, ó máa wù mí kẹ́ bá wa wá nǹkan ṣe sí sà, kóun má lọ pa wá. Àbí ṣé mo parọ́ ni?
Ẹ pẹ̀lẹ́, kí lẹ fẹ́ sọ?
Òórùn tó ń jáde nínú bus corner yẹn ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Ẹ̀yin náà dẹ̀ mọ̀, full housewife ni mí. Àárọ̀ máa wà nílé, ọ̀sán máa wà nílé, alẹ́ máa wà nílé. Èmi nìkan ni mò ń jẹ òórùn yẹn torí gbogbo wọn máa ti lọ síbi iṣẹ́. In fact, mo tún ní láti máa lọ máa jókòó síta nítorí òórùn yẹn ti pọ̀ jù. Bàbá ẹ̀wọ̀, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Ọkọ mi ò dẹ̀ like ẹ̀ kó dé láti ibi iṣẹ́ kó bá mi ń tà nítorí pé òórùn pọ̀ nínú compound. Ẹ bá wa wá nǹkan ṣe sí, bàbá.
Sórí ṣé ẹ̀yin ròkú fẹ́ sọ̀rọ̀ abẹ́ kò lọ́rọ̀? Sórí gbà tẹ́ fẹ́ ẹ mọ̀ pé kó dédé rẹ fẹ́ sọ ìgbogbo ẹ̀rẹ̀ yé mi. Ó ní pé àwọn ròǹdó òórùn pa yín, ẹni rè légbò lẹ́sẹ̀. Òǹdó òórùn pa yín, ẹ̀dẹ̀ fẹ́ kó jáde ńlé. Sórí nǹkan kan ni kò bá má mú mi gbà, nǹkan rẹ kò bá má mú mi gbà, àmọ́ nǹkan mi mú mi gbà. Ìgbà rí wèrè máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀, áńgẹ́lì rè ń gborí ilẹ̀, ọ́fíìsì rẹ̀ mo fẹ́ ná ló kọ́kọ́ fi ṣe ṣàǹpù. Eléyìí rẹ kò rówó lẹ́sàn oníbọ́dì kò mọ̀ lò èyí fi ṣe ṣàǹpù. Ìwọ kẹ̀dẹ̀rẹ̀ máa torí ẹgbà máa lé wọn torí mi kò fẹ́ kó bàjẹ́ fún ẹ. Ilé ọkọ kẹta rẹ̀ ò máa wà rè ìkíní ilé ẹ̀kejì òtún wá dé bí ara ń tù ẹ́. O kò ṣẹ̀mí ìwọ rẹ tí mò ń ṣe tiẹ̀ ní o. Ilé ọkọ kẹta rè màtún wá ní kélé ilé ẹ, orí mi kò ní í burú. Àmọ́ èèyàn kan rè kọ́kọ́rọ́ mọ́ṣúárì, ọ̀rọ̀ ìwà lọ́wọ́ ẹ̀, ó wà lọ́wọ́ àlàáfíà mi. Bí wọ́n ṣe sọ yìí kọ́ ń sọ̀rọ̀ ní house wa ní èèyàn kan ṣe I support sir, ẹni lè má ṣe support tiẹ̀. Ẹ jẹ́ kí n bí. Ṣé o fẹ́ kó jáde àbò o fẹ́ kó dúró? Ibi ra sọ̀rọ̀ sí wọn náà wò ń gò wọ́jà làmì. Àmọ́ bàbá olóyè rẹ̀ kì í lè lẹ̀kẹ̀ òǹgọ́ ti gbá yọ̀fì ìwọ̀ngọ́ rí bí ẹ̀rù báyìí, ó yàtọ̀ sáwọn wèrè.
Ẹ wo bàbá landlord, èwo la mọ̀nà bí ní Ọ̀yọ́? A ti sọ pé kẹ́ lé wọn jáde.
Gbá orí burúkú báyìí ni ó ní àwàfẹ́ ó gbọ́n nǹkan rẹ̀ sọ ní in conjunction rẹ̀ lọ́mọ ń jùlẹ̀.
Nǹkan tó wà náà àmì gbogbo àná sà.
Kò ní dá fọ́ta ẹ̀ wèrè.
Mo sanwó lé sà o.
Àǹtí rẹ kò rówó náà san. Ṣẹ́yìn náà fẹ́ kó lọ? Òórùn pọ̀. Bàbá tí ẹ rí style máa fi lọ yẹn, máa kọ́pì ẹ̀ fara yín, torí bẹ́ẹ̀ pàtí sanwó náà, yín náà máa lọ owó náà ní gbèsè lẹ̀ ń jẹ́ ẹni tó ní bọ́dì kò mọ̀ ọ́ lò. Ó dáa, gbogbo rẹ̀ sọ yìí àṣẹ́gun èsì wàhálà. Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ wá máa lọ.
Ẹ ṣàánú wa torí Ọlọ́run. Ebi ò ní pa yín o.
Ebi àárọ̀, ọ̀sán, alẹ́ ò ní pa yín, ẹ ṣàánú wa o.
Ẹ ṣàánú wa nítorí Ọlọ́run.
Ẹ ní dààmú o. Ẹ ní ràdánwò, ẹ ṣàánú wa o.
Ẹ ṣàánú wa torí.
Ẹ ní ríru tèmi o, ẹ ṣàánú wa o. Pa yín o.
Ẹ ṣàánú.
Ríru tèmi o, ẹ ṣé o, ẹ ṣé o. Ebi ò ní pa yín o, ẹ ṣàánú wa torí Ọlọ́run o. Ẹ ní rí àdánwò o, ẹ ṣàánú, ebi ò ní pa yín.
Orí burúkú mi ò fẹ́.
Ẹ ṣé, ẹ ṣé. Ẹ̀yin náà ò ní rálákùbá o.
Òṣì ẹ mi ò tọrọ, mi ò fẹ́. Ọ̀nà mi kólà síre, ìtọ̀sẹ̀ mi kólà síre.
Ẹ ṣé, ẹ ṣé sà.
Kí rire mú, kí rire dì mú, kí rire gbà, kí rire lò dọjọ́ alẹ́.
Ẹ máa
Ire àìkú, ire baálẹ̀ ọ̀rọ̀. Hey, oh.
Aláyàfà máa ṣe wà sórí àwọn olórí burúkú eléyìí. Ojoojúmọ́ ló máa wá síbí, ló máa wá gbowó ń bí, wọ́n máa pawó tiwa, wọ́n máa kó lọ.
Ẹ ṣàánú wa torí Ọlọ́run o. Ẹ ní dààmú o.
Ojú ìmọ̀ kó lè.
Ebi àárọ̀, ebi ọ̀sán, ebi alẹ́ ò ní pa yín o. Ẹ
Ẹ fún wa lówó. Ẹ fún wa lówó lẹ̀, ṣé ẹ máa wò ní? Ẹ fún wa lówó lẹ̀.
Ẹ dẹ̀ fẹ́ gbowó lẹ̀ lọ́wọ́ wa, ṣé bí Tolúwa nílẹ̀ ayé àtẹ̀kọ́.
Tolúwa nílẹ̀, ó ti mọ fíìmù gan àbí? Ẹ fún wa lówó, fún wa lówó.
Ẹ ṣáà rí. Ẹ kí.
Ṣebí ìwọ ni Van Damme àbí? Má wọrí. Ojú yẹ abo. Ojú yẹ abo.
Orí burúkú mi ò fẹ́. Òṣì mi ò tọrọ, mi ò fẹ́. Ọ̀nà mi kólà síre, ìtọ̀sẹ̀ mi kólà síre. Kí rire mú, kí rire dì mú, kí rire gbà, kí rire lò dọjọ́ alẹ́. Ire àìkú, ire
Gbogbo ara ẹ ló ń gbóná ẹ. Ṣé kò ń ṣe bàtú lélẹ̀ báyìí?
Ara ni mí, ó dà pé mo fẹ́ kú.
A má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, kú bá o. Ò ní kú lágbára Ọlọ́run. Ọlọ́run tó dẹ́mi ẹ̀ sí pẹ̀lú gbogbo nǹkan tá à ń là kọjá yìí, ó ní nǹkan fẹ́mi ẹ̀ ṣe ni. Ok, ṣé kí n lọ bẹ́ẹ̀ ra oògùn wá? Ẹ ó yá, pẹ̀lẹ́, ṣàrà dúró, jẹ́ kí n sáré lọ.
Ọlọ́run ò ní fẹ́ iná sílẹ̀ o. Ọlọ́run ò ní dá yín dá gbogbo ìṣòro ayé yín o. Ṣé àǹtí mi?
Mo ń bọ̀.
Male, mama, mama, le, kule mala, mama, mama, bala.
Van Damme ti gbà ẹ́ lẹ́ẹ̀kan àbí? Lọ pé Van Damme wá sí kó tó wá gbà ẹ́ lẹ̀. Èmi abẹ́kú. Wàhálà. Gbẹ́jọ.
Ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi.
Kí ló ṣẹlẹ̀? Ẹ tún ti padà wá. Ẹ bá búrò mi lẹ̀.
Ẹmọ ẹni orí yọ.
Orí burúkú mi ò fẹ́. Òṣì mi ò tọrọ, mi ò fẹ́. Ọ̀nà mi Olúwa Kúlẹ̀. Ire, ire ni mo fẹ́. Ire ni mo yàn, ire. Ire o.
Ẹ̀yin tèmi.
Sídi sídi.
Pàdé ẹ̀.
Sídi.
Níbo lẹ ti ń dàbọ̀ báyìí?
Sídi sídi sídi.
Ó yá, èèyàn yìí.
Sídi, kí ló ṣẹlẹ̀?
Ah, mo wà o.
Ìgbà wo ló kókó tó ń fi áńkì bomú?
Àlàyé wo, òórùn bíbà yìí pọ̀. Gbogbo tùràrí tí mo ní ni mo ti dà sí gbogbo ilẹ̀. Kẹrosíìnì mo ti da gbogbo ẹ̀ sílẹ̀, ó sì ń rùn ni. Àti gbogbo bẹ́yẹ kú kú síbì kan náà àríbi tẹ́ kú kú sí. Òórùn yìí pọ̀. Ah.
Sídi, ó fọ́ ní ṣá. Ìwọ tí wọ́n bá ń bomú ta pàràgà, ṣé wọ́n á fẹ́ ń pàràgà tó bá tún bomú, ṣé wọ́n rò pé rere ní gbogbo wa? Òun kó àbí?
Àlàyé ó pọ̀.
Ṣé ń gbé ẹ débẹ̀? Tó wá ń gbọ́n gbọ́ngbọ́n làwọn gbọ́ngbọ́n.
Ẹ níbo?
Ń smẹ́smẹ́ làwọn smẹ́smẹ́.
Kí ló ṣẹlẹ̀ sọ̀rọ̀?
Ohun tó ń rùn ló wà ń bẹ̀ yẹn. Confirm mo gé fún ẹ yẹn. Ṣé wọ́n mọ̀ yìí? Ó máa ń rùn, ó máa gba iṣẹ́ gí bọ́ sábàtì. Bó ṣe ń rùn kiri nìyẹn. Bí tèmi ti mọ̀ nìyẹn.
Ó tún dé o, ó tún dé tábàlẹ̀ ò ti mu tajútajú ń sìn ló ń àfẹ́ tọpọlọ ẹ̀.
Èmi mú tajútajú.
Ah, ah. Ẹni lẹ́ni tó jókòó síbẹ̀ ló tún rùn.
Jára ẹ lọ́ máa ló ń wò yẹn, tètè lọ lé nǹkan tó máa pí ẹ nìyẹn.
Wọ́n já ẹ, ò fẹ́ jára ẹ. Àsídí òórùn dé, onírúdé, onípọ̀mọ̀dé. Ó mọ̀ pé gbogbo àdúgbò máa máa rùn ni. Ìwọ ló mọ̀, ẹ tó rùn nìyẹn, wọ́n ti já ẹ.
Ẹ wo madam, àtẹkùn mo ti wà bí báyìí, òun yẹn fẹ́ pa mi, mi ò lè hold ẹ̀ mọ́. Ṣé bí nǹkan tí mo rà yìí, mi ò ní sanwó lọ́ọ̀sì nìyẹn. I can't pay, I'm sorry.
Alákọ̀wé kan ti ń bínú lọ.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Alákọ̀wé ti ń bínú lọ.
Ẹni sùúrù, ọkọ ẹ jókòó, ẹ jókòó, aláyé ẹ jókòó.
Alákọ̀wé, ṣé ká lọ bẹ́ẹ̀ lé?
Ẹ lọ bá mi lé, ẹ lọ bá mi lé dànù jáde.
Ìwọ kò lè bọ́fẹ̀ dé.
Ẹ lọ bá mi lé, ẹ lọ bá mi lé. Ẹ lọ bá mi lé, ẹ ṣáà lọ bá mi lé. Ẹ lọ.
Wàá fún wa nǹkan tá a máa mú.
Ẹ kò sí wèrè, kò sí wèrè, ẹ lọ lé, ẹ lọ lé. Ẹ lọ lé, ẹ lọ lé. Ah, ah. Ah, ah. Irú òórùn burúkú wo lélẹ̀ báyìí? Ẹ lè dànù jáde. Ẹ lè kọ́ ẹ dà.
Rántí mi Olúwa.
Mo ti ṣe bẹ́ẹ̀ ṣe ní iṣẹ́ o, ẹ fọkàn mi balẹ̀ o.
Rántí mi Olúwa, Olúwa má gbàgbé mi o. Rántí mi Olúwa, Olúwa má gbàgbé mi. Rántí mi Olúwa, Olúwa má gbàgbé mi o. Gbà mí Olúwa, gbà mí Olúwa, gbà mí Olúwa, gbà mí Olúwa, má jẹ́ n kú tógótógó. Gbà mí Olúwa, má jẹ́ n kú tógótógó. Gbà mí Olúwa. Male mama mama le sha kule malaka mama ma bala bala mala shima mama le kule. Ire, ire, ire ni mo fẹ́. Ire ni mo yàn, ire. Ire o, ire, ire, ire o. Ire, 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 ire o. Ire ni mo fẹ́, ire ni mo yàn, ire ni mo tọrọ. Ire ni mo
Ọmọ ènìyàn, èmi ló ní tó fẹ́ fi para ẹ̀. Nítorí pé o lówó tó fẹ́ fi tọ́jú ara ẹ̀. Ṣé wọ́n lọ pokùnso ló wá kù ni? Ìwọ ọmọ tó tí ò bá sí sábàbí kò lè sí kádàrá. Wo bí àwa máa ń ṣàánú èèyàn tó bá nílò àánú ni. Ṣe bí èèyàn kan ló lálàáfíà?
Tó wá ń wá fìyàfìyà káàkiri, tó wá ń gbà tó ní kó tó wá dúró síbì kan. Àmọ́ wá wò ó, àwọn ò kì í ṣèkà, àwa máa ń ṣàánú èèyàn máa dárí oorun tẹ́ ẹ nílò àánú bí irú ìwọ báyìí. Mo dẹ̀ mọ̀ pé wọ́n nílò àánú. Mo wá ṣetán àti ṣàánú ẹ báyìí. Àwa máa ń gba oore fún ẹni tí orí tọ́ sí ni. Òun dà? Wo owó rẹ̀.
Ire kó máa jìnnà sí mi.
Mi ò dúró jàre, báwo ló wọ́n ṣe kúrò mi?
Ṣé o wà ọ̀rà ṣá? Ẹ̀gbọ́n àgbà mi, ṣé o bó ìyá wèrè ni? Ṣé o plan fún mi àbí? Ìwọ plan fẹ́ mi? O plan fẹ́ mi? Ẹ má fò, má wọrí.
Òun ló magic.
Má wọrí.
Kò sí nǹkan tí mi ní bẹ́ẹ̀ pò. Owó yìí tó kúrò mi, kò sí nǹkan tí mi ní bẹ́ẹ̀ pò.
Àṣọ gbádùn ṣá òbọ̀ ṣó ya wèrè ni?
Máa ju ẹ lójú.
Ẹ bẹ́ o lè lọ sẹ́, o lè lọ, o ya wèrè ṣá. O lè lọ àwọn.
Ire mi ti dé, mo ti
Kí lẹ fẹ́?
Mo fẹ́ olùlọ sí pípọ̀.
Ẹ wá bá mi yọ̀, mo ti
Èló ni?
₦500.
Ire aláyọ̀ ló wọlé tọ̀ mí wá. Ìdùnnú mi kò ní dẹ́kun. Ire yìí á bá mi kalẹ̀. Ire mi ti dé. Ire mi ti dé, mo ti
Bọ̀dá, ikújọ́ mẹ́ta.
Pẹ̀lú iṣẹ́ wa pa.
Mo wà ókè, ṣé ọjọ́ ẹ ṣé gan-an.
Ẹ ti change.
Ọlọ́run ni, Ọlọ́run ni.
Ee, owó dá o. Olúwa wá fẹ́mi náà lówó. Mọ́tò yín ni?
Yes, mọ́tò mi ni, mọ́tò mi ni.
I'm so happy for you.
Mo ń kọjá lọ ni wọ́n ní, "Ah, olóore mi lélẹ́yìí, mo gbọ́dọ̀ bọ́lẹ̀ kí n dúpẹ́." Ẹ ṣé gan ni, mo appreciate. Ẹ kí lè wá ń ṣe ládùúgbò yìí?
Mo wá rí ọ̀rẹ́ mi kan ní òrùgbé wa ń gbẹ mi, mo wá ní kí n ra drink níbí.
Kẹ̀mí mo bí ẹ mind o kí n drop yín.
Yes, I will be glad. Ẹ ṣé gan, mo appreciate. Ṣé mo ti fẹ́ lówó?
Ire mi ti dé, mo ti
All right. Tó bá rántí ọjọ́ tí mo meet wa àti sister ẹ̀, láti ọjọ́ yẹn ni mo ti máa rí ẹ lójú àlá mi. Yes, nígbà tí mo wá rí i pé mo ti ń rí ẹ often lójú àlá mi, mo ní láti wá ẹ lọ sí ibi tí mo ti pàdé wa àti sister ẹ. Ìgbà tí mi ò rí ẹ bẹ́ẹ̀, mo tún wá ẹ káàkiri kó tó di pé Ọlọ́run tún wá padà gbé mi pàdé ẹ.
Wow, that's good.
And báwo ló ṣe wá ṣe oúnjẹ kò sí bẹ́ẹ̀ mọ́?
Normal wound náà ni, but torí mo ní diabetes.
Oh.
Then kò sówó tí màá fi treat ẹ̀ ní ìgbà yẹn. But now owó ti wà, mo ti treat ẹ̀, ó dẹ̀ ti lọ.
Ah, tí a bá dé parọ́, owó ti wà lóòótọ́. In fact, tí a bá sọ fún afọ́jú pé owó ti wà ń sìn láì rìnà, ó mọ̀ pé owó ti wà. Èyí wù mí. Báwo ló tó wá ṣe ṣe títọ́ iná?
Ṣé Ọlọ́run ni? Mo kọ̀ wò pé Ọlọ́run kò wò nínú àánú ẹ̀. Ó kò fi wá mi rí, ó jẹ́ kí orúkọ mi rò.
Ah, glory be to God. Olúwa, nínú ọlá ńlá ẹ wá fi rewé mi náà rí o. I'm happy for you.
Thank you.
Ire ni mo fẹ́. Ire ni mo yàn, ire.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́, ẹ̀lẹ́, pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́ o. Ha, o jókòó, jókòó. No, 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 jókòó, jókòó, jókòó. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ máa wò pé ẹ rí ojú rí. Ìyàwó yìí ni mo wá mú kí.
Ah, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, mà jẹ́ jókòó, jókòó, jókòó. Ah, that's nice. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ah, kí lorúkọ tiẹ̀?
Ire.
Ire.
Ire mi dé.
Ire mi dé. Ah, oríire àti àánú yóò máa tẹ̀lé mi lẹ́yìn.
Ọjọ́ ayé mi gbogbo.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ọmọ ìlú wo wá ni wọ́n?
Ìjẹ̀ṣà ni sà.
Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí.
Ìjẹ̀ṣà ní èrè.
Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí. Ìlú tó dáa ni, ìlú gidi ni ìlú Iléṣà. Ẹ̀lẹ́ o, ẹ̀ o kárí. Sórí.
Yes, sir. That's
Wo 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 wo, ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ rè àfẹ́sọ́nà ẹ̀gbọ́n ẹ̀ kí dáadáa.
Nǹkan tí mo fẹ́ sọ gangan láti inú ọkàn mi wá òun lẹ́sẹ̀ nìyẹn sá.
Kí dáadáa.
Ẹ káàsán, ẹ káàsán.
Daddy mi, mo fẹ́ rí yín sir. Yes, sir. Ó wà very important, sir.
Ó fẹ́ rí mi.
No, ó fẹ́ jẹ́ṣẹ́ tẹ̀ràn, ó fẹ́ jẹ fún yín, so ó wà ń pàlejò wá pẹ̀lú wa, àwa tó get used to her.
Òun náà níyàwó mi bí. Nìṣó nìṣó, pẹ̀lẹ́ ọmọ mi, pẹ̀lẹ́ jọ fílà tó mò ń bọ̀ o, jẹ́ kí n tún dá ìyàwó mi kékeré lọ.
Ah, ẹ wo daddy mi, máa bọ̀. Ó ní nǹkan tí mo fẹ́ sọ fún yín, daddy mi. Ẹ wo daddy mi. Bọ̀dá mi ò lè fẹ́ arọ.
Ìwọ ọmọ yìí, ọ máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Mélòó ni ìwọ lè dá? Ọlọ́run ló dá gbogbo wa, àtàfọ́jú, àtàrọ, àti mẹ̀kútúrú, àtàdẹ́tẹ̀, Ọlọ́run ló dá wa o. N tó fẹ́ fẹ́ òun ló ti mú wálé, àfi ká bá gbà bẹ́ẹ̀. Ah, wọ́n sọ bẹ́ẹ̀ mọ́ Ọlọ́run ní ọwọ́ Ọlọ́run ní máa kọ̀ mọ̀ nígbà nígi ẹnu ọmọ yìí o, kò ní gbọ́ nígi ẹnu o.
Ẹ wo daddy mi, kò tún wá ṣe pé arọ nìkan ni wọ́n. Ẹ wo, wọ́n tún wá ní egbò àdá ìjìnà ní ẹsẹ̀, tún máa ń rùn. Wọ́n tún wá ń tọrọ owó, gbogbo ẹ̀ ló pé sí wọn lára, daddy mi.
Ṣé ìwọ mọ̀ débẹ̀ ni? Ó lè bu àdá àjìnà, ó ń tọrọ owó sórí mi tó ti ń tọrọ owó rí ọkà mọ́ bèrè. Sọ ọkà mọ́ bèrè ni.
Mo ti rí wọn rí tán tọrọ owó, egbò yìí dẹ̀ máa ń rùn, ó máa ń rùn.
Ó ń tọrọ owó, ọkà mọ́ bèrè.
Àmọ́ tí wọn rí.
Lóòótọ́ ò lékè náà mọ́ òun sábà parọ́.
Wọ́n dẹ̀ ṣe wà yẹn, bí mo ṣe rí wọn yóò dà pé owó ti wà lọ́wọ́ wọn, àbí àwọn náà ní mọ́tò yìí.
Àrò ó lè gbò lẹ́sẹ̀. Òun ló ní mọ́tò ilé.
Àwọn náà ní.
Àbúṣe ògùn òwò ni.
Male, mama, mama, kule malato mama, mama,
My friend, get up and now. Hey! Dìde kò jáde. Kí ló ṣẹlẹ̀ dájú? Look here. So oníbàárà ni ẹ́. Oníbàárà ni ẹ́. Olóògùn owó ni ẹ́. Ìwọ lè sọ pé Ìjẹ̀ṣà ni wọ́n. Oníjẹ̀ṣà ni ẹ́. Ní àwọn wá ṣeun ní àjọbọ. Sáré gbé sọ lọ́sọ̀gùn owó. Ṣé yàrá jẹ́ kó lọ́sọ̀gùn owó? Ẹ bá pariwo mọ́ mi. Bàbá, get out! Ọ̀rọ̀ náà ti báyọ̀ sí sí ọtí owó ti dé. Look at them! Wọ́n Ruby ló ń pariwo yẹn, á jẹ tán. Ẹni gbà wọ́n kó gbẹ́dọ̀. Sẹ́yìn lọ́sẹ̀. Egbò yẹn dàgbà ẹ̀bọ̀n egbò yẹn wà. Kí n gbà kí kí kí. Get out! Ruby! Ọmọ kékèké sí mi ọba àbá tó tẹ̀lé pẹ̀lú. My friend, you break my son. You are very stupid. You want to wound him? You want to wound him? My friend, my friend, my friend, I will call the police. I will get you arrested. No, no problem. Àti ẹ̀wọ̀n.
Ẹ wò bọ̀dá mi, ẹ jẹ́ máa ronú mọ́. Ẹ ní gbogbo ilé tẹ̀ ń ṣe. Ṣé ẹni tẹ́ ń torí ẹ̀ ronú gan, ó wà níbi tó ti ń jayé orí ẹ̀. Ẹ òun lẹ ti jẹ breakfast yẹn. Tí n bá sọ fún yín gbà yẹn pé ẹ má tẹ̀lé àǹtí, ẹ má tẹ̀lé àǹtí, ẹ máa rò pé mi ò like wọn, ẹ máa rò pé mi ò like ẹ̀yin náà ni. Ẹ bọ́ tí yín ni mò ń sọ. Ṣé bí mo ṣe kéré sí i? Ẹ wo bọ̀dá mi, mo mọ obìnrin dáadáa. Ẹ wo, mo mọ obìnrin tó nífẹ̀ẹ́ yín àti tí kò nífẹ̀ẹ́ yín. Àtijọ́ tí mo ti rí àǹtí yẹn báyìí ni mo ti mọ̀ pé wọn ò nífẹ̀ẹ́ yín. Ẹ jẹ́ má para yín. Mo ti sọ fún yín, ẹ má ṣe ra yín léṣe o.
Sórí gbogbo ilé náà lẹ ìwà.
Daddy,
Ọ̀gbẹ́ni, ọ̀gbẹ́ni, kí ló ń ṣe ẹ́ ọ̀gbẹ́ni? Pé kúrò lọ́kàn omi téèyàn máa mu kò ní sàn kọjá èèyàn. Obìnrin téèyàn máa fẹ́ náà lèèyàn máa fẹ́, eléyìí téèyàn bá ní fẹ́ àwa àlọ́ náà ni.
Dad, kò ń ṣe pé torí pé ó disappoint me ló ń dùn mí, but nǹkan tó ń dùn mí ni pé ó ti ń pọ̀ jù, ó ti ń pọ̀ jù. Ṣé mi nìkan ni? Even àwọn ọmọ tí ò tó mi, tí wọn ò tó rẹwà tó mi gan, gbogbo wọn ti marry. So kí wọ́n ló dé tí tèmi yàtọ̀? Kí ni mo ṣe tó wrong?
Ibi tó ti ní problem nìyẹn, máa kùn bí ara ẹ̀ pẹ̀lú èèyàn, kádàrá ọ̀tọ̀ọ̀tọ̀, ìgbà àtàsìkò Tí òǹkàlùkù máa ṣe nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ kó ìkan ẹ nìyẹn. Nígbà tó bá kàn ẹ́, á kàn ẹ́. Nǹkan tẹ̀mí kàn kí n tó kan mọ́ mi ṣé kékeré kan ni. Ó fẹ́ rí bẹ́ẹ̀ náà, ṣùgbọ́n eventually ṣe bẹ́ẹ̀ lélẹ̀. Ṣe bẹ́ẹ̀ lélẹ̀.
Nǹkan táwọn èèyàn máa sọ ni pé mi gangan ni mo ní problem, because why tóbìnrin wa tó ń lọ?
Òye débi tó ti fẹ́ dúró ni.
Ṣé ogun wọn ṣe meeting lórí mi ni?
Òye ọ̀dọ̀ tiẹ̀ ni, torí tí n bá sí fáìlì tèmi fún ẹ sìn, tí n bá sí fáìlì fún ẹgbà tèmi náà bẹ̀rẹ̀ bí n pé Kẹ́mi, Fọlákẹ́, Amina, Elizabeth, Ògúnkẹ́, Ògúnfúnkẹ́, Ẹ̀fúntọ́lá, Ṣàngódayọ̀, mo tún ti ọ̀rọ̀ kan.
What have I done wrong?
Ó pọ̀, but eventually mo rí mọ́mí yín, ọkàn mi dẹ̀ balẹ̀. Wo gbé gbogbo yẹn kúrò lọ́kàn. Naturally ní tó fẹ́ fẹ́ á wá ẹ̀ fẹ́ra yín ẹ̀ gbọ́. Ṣó ti gbọ́? Fọkànbalẹ̀ fẹ́mi ní nǹkan tí màá jẹ́ kíákíá. Kí ló ń ṣe?
Ire, ire ni mo fẹ́. Ire ni mo yàn, ire. Ire o, ire, ire, ire o. Ire, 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 ire o. Ire ni mo fẹ́, ire ni mo yàn, ire ni mo tọrọ. Ire ni mo.
Bàbá yìí máa tó bẹ̀rẹ̀ program. Àwọn ọ̀rọ̀ ìmísí ẹ̀yìn máa ń fẹ́ gbọ́. Wọ́n máa ń mínísítà sọ̀kún èèyàn. Wọ́n tó bẹ̀rẹ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Kò gbé kọ́ mi. Ìrèmídé ò gbé kọ́ mi látọjọ́ yẹn.
Ta ló ń jẹ́ Rèmídé? Ṣé kì í ṣe ọmọ burúkú tó wá bí the other time? Ló sì ń ló ń jẹ̀wọ́ ẹ̀, ló ń jẹ̀wọ́ ẹ̀, lọ́rọ̀ ẹ̀ ń gbé ẹ lọ́kàn báyìí. Ẹ́ jọ́nà, kí ló dé náà? Ṣé bá a ṣe tó ẹ nìyẹn? À ń gbà ẹ pé kó o máa lọ sínú ìjàmbá, o fẹ́ máa force ara ẹ lọ síbẹ̀. It's wrong. Ìbáṣepọ̀ wo ló yẹ kó wà láàárín ìmọ́lẹ̀ àti òkùnkùn? Ṣé bí tá a fẹsẹ̀ lé nìyẹn?
No, Dad.
Ọmọ ológun owó tó ń ṣoògùn owó tí gbogbo èèyàn mọ̀ tó fẹ́ máa lu ẹ.
No. Ẹ kò yẹ kẹ́ ẹ believe gbogbo nǹkan tí Fẹ́ràn mi ń sọ.
Nǹkan tó obvious ni wọ́n ní believe.
But Dad, ṣé Fẹ́ràn mi fẹ́ gbọ́n ju pásítọ̀ lọ ni? Pásítọ̀ wa jẹ́ kó máa yé mi pé Ìrèmídé ni source of wealth mi. Ìrèmídé ò gbọ́dọ̀ kúrò ní sàkání mi. Once tó bá kúrò ní sàkání mi, I'm in trouble. I'm in. But Dad, why?
Pásítọ̀ ìwo lè ló ń sọ? Pásítọ̀ wa.
Now she's not picking my calls. Kò gbé call mi.
Báwo lè ṣe máa ń ṣe báyìí? Ǹjẹ́ wọ́n sọ fún wa pé pásítọ̀ wa, ìtọ́ni pásítọ̀ wa ni wọ́n ń follow?
But adult ni mi, Dad. I'm an adult.
Adult báwo? Kò yẹ ká ooo nǹkan tó yẹ kẹ́ wo, ẹ máa máa gbé gbogbo nǹkan, ẹ máa máa gbé báyìí, ẹ máa máa gbé báyìí. Nǹkan tó yẹ kẹ́ fi bẹ̀rẹ̀, ẹ fi kẹ́, tó yẹ kẹ́ fi kẹ́, ẹ fi bẹ̀rẹ̀. Ó ní adult nìyẹn. Wọ́n á sọ fún mi pé Reverend Akíntúndé sọ nǹkan báyìí báyìí fún ẹ, ọmọ bí Reverend ṣe jẹ́nu life wa. Ṣé wàá sọ bẹ́ẹ̀ sáwà onímọ̀ nǹkan tó yẹ ká ṣe? Ẹ́ ó ti sọ mí dèèyàn kéèyàn lọ́wọ́ ọmọ tó lálùbáríkà yẹn náà. Kí la máa ṣe báyìí?
I'm confused, Dad.
Ah, Wait, wait, wait.
I'm confused.
Ǹjẹ́ o mọ ibi tó ń gbé?
Yes, but mi ò wá lọ since she's not picking my calls.
Ah, o ṣáà mọ ibi tó ń jẹ̀ sí.
Yes, Dad.
O mọ ibi tó ń jẹ̀ sí.
Yes.
A máa wá lọ ni. Ẹ máa wá lọ, kò lè gbé call ẹ. Bó bá ṣèmi náà mi, ọmọ kan tá a fojú ẹ̀ rí ń bí.
Dad, ẹ máa tẹ̀lé mi lọ.
A ṣe ní tẹ̀lé ẹ lọ. Jẹ́ ká lọ báyìí báyìí, jẹ́ kí mo fìlà mi ká lọ, ọ̀ ká lọ báyìí gangan torí àti sẹ́ mo fẹ́.
Ká lọ, Dad.
No, àti àfi kí n kọ́kọ́ lọ bẹ̀ kí n tó wá fàbọ̀ báyìí, ogun ti gbé mi kọlu náà.
Thanks, Dad.
Ire ni mo fẹ́. Ire ni mo yàn, ire.
Tọ́mọ̀ ní àlá jẹ́. Ṣe rí ohun tẹ́ rí lójú àlá yẹn? Obìnrin tẹ́ rí lójú àlá yẹn, bí ẹ̀mí mímọ́ ṣe fi hàn mí, ẹni tí Ọlọ́run kọ mọ́ yín láti òde ọ̀run ni. Brother Rántí, ṣe rí gbogbo ìjákulẹ̀ tẹ́ ẹ̀ ń rí nítorí pé ẹ̀ tí pàdé ẹni tí Ọlọ́run kọ mọ́ yín.
Tí mo máa rí lójú àlá.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe fi hàn mí. Ẹ ní láti wá ọmọbìnrin yẹn rí.
Nítorí pé òun gangan ni igi lẹ́yìn ọgbà yín. Àlàáfíà ni fún yín.
Ẹ ṣáà ní sùúrù, wọ́n máa tó dé sìn, a ṣẹ̀ṣẹ̀ wọlé báyìí ni.
Ọ̀gá làwọn ń bọ̀ ọ̀sìn sà. Ṣé ó ti yẹ́yìn tẹ́ fẹ́ jẹun àbẹ̀ṣìgbẹ́ ní falágbàfọ̀?
Ó sọ pé wá lásìkò yìí mo tí ì jẹun, bó ṣe rí kó bó ṣe ń ṣe é lọ jàre, bó ṣe rí àfi bí nǹkan tó fi ń gbẹ́ kànga já mi lóhùn.
Ẹ jẹ̀bi. Ṣèbóhun náà lẹ́yìn náà ń jẹ́ lẹ́ṣẹ̀ rí bí ẹ̀fọ̀n.
Ẹ fìyẹn lẹ̀, fìyẹn lẹ̀, oúnjẹ ìlú wà very important. Dá mi lóhùn, kí ni?
Ẹ pẹ̀lẹ́.
Kí ni aago yìí? Ẹ̀kọ́ á sí ẹ.
Ẹ tún máa ń jẹun bí ni?
Àdájì.
Yàtọ̀ sówó oṣù. Ẹ pẹ̀lẹ́ sà. Yes sir. Yes sir.
Ṣé àwọn ló fẹ́ máa bá wa ṣiṣẹ́?
Èmi ni.
Bẹ́ẹ̀ni.
Èmi ni mo dẹ̀ mọ̀ ń paṣẹ géètì dáadáa. Ẹ wò ó, kí n má mọ mọ́tò yìí ni. Tẹ́ ẹ bá ti yọ kó tiẹ̀ tó di pé ẹ dí ẹ nànà, mo ti ṣí géètì. Ẹ dá mi wò, ẹ rí i pé mo mọ̀ paṣẹ.
But ìyá yìí ò wá sílé, iṣẹ́ ìdẹ̀mọ̀pọ̀bìnrin ló nílé. But ẹ jẹ́ kí n pè ná, ẹ hold on. Hello, sweetheart. Báwo níbi tó lọ? A máa ti rí gatekeeper tó fẹ́ máa bá wa ṣiṣẹ́. Ẹ mo ní mi ò lè decide láìsí ẹ̀ ń bẹ̀. Tó bá jẹ́ bó ṣe fẹ́ nìyẹn, no problem. All right, dear. Yeah, I love you. You are a lucky man. Wife mi ní kẹ́ resume lọ́la.
Ẹ ṣé sà, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, Ọlọ́run wà pẹ̀lú yín. Àbí kí n dúró lẹ́nu kí kọ́kọ́ máa bá yín sí lọ síbọ̀ kẹ́ rí pé mo bọ̀ pa kiri.
Funny you.
Ẹ ṣé sà.
Àríra lọ́la.
Ẹ ṣé ọ̀gá.
Ẹ wá, ẹ ti fẹ́ máa lọ ni.
Mi ò lè lọ. Má jẹ́ lọ bẹ́ẹ̀. Mo gbọ́ tí wọ́n wá fóúnjẹ lọ yín.
Ẹ tún máa jẹun. Èmi ní kẹ́ dúró kẹ́ bèrè ṣé náà.
Ẹ wò ó, àwòrán ló gbé mi débi. Ṣé ẹ̀bà lẹ máa ń jẹ lọ́sàn-án báyìí àbámọ́là?
Ẹ ṣe ẹ̀bà kí lẹ tún fẹ́?
Ìyẹn náà dáa.
Ẹ tún dúró.
Ire ni mo fẹ́, ire ni mo yàn, ire.
Ó pọ̀ létí. Ẹ dúró. Yeah. Fàṣù. Aha. That's all right. Ẹ káàbọ̀. Ẹ jẹ́.
Kí ló ṣe bíbá yìí? No! Ta ló fún iná jẹ́ sí bíbá yìí? Kí ló wá dé bíbá yìí? No! Ìbá lè ṣe débi wá bíbá yìí. Ṣé security man tọkọ mi náà fẹ́ gbà lélẹ́yìí? Bíbá yìí sọ fún mi pé bàbá burúkú yìí ló fẹ́ gbà.
Àmọ́ mi mọ̀ pé mọ̀ wọ́n rí màá.
Àbọ̀ bọ́lẹ̀ rẹ o. Ẹ́ baby, wait, ṣé kò ṣe security man lélẹ́yìí? Where is this one? Ṣé security man tó ló fẹ́ gbà lélẹ́yìí?
Reason ni tí mo ṣe kí n fẹ́ ṣe nǹkan lẹ́yìn ẹ.
Baby, you know what you cannot understand? No! Kí tí ìwájú mi ṣe lè bọ́ síta? Ẹ bọ́ síta, leave me alone, baby, you cannot understand. Ṣe lè. Wọ́n ní kò lè bàbá yìí bọ́ síta!
Màámi, ẹ rí i pé picture rẹ lélẹ́yìn ni. Ah, ibo ló ti owó tó fi, ah, how come?
Ó jẹ́ gbé gbogbo ẹnu ẹ̀ sán, kó gbé gbogbo ẹnu ẹ̀ sán. Ah!
Màámi.
Tèmi ti débi, èmi tí mo ti débi, tó jẹ́ pé iṣẹ́ mo wá wá síbi tó ti lébi dànù níta, ilé ẹ̀ ni.
Kí lẹ wá ṣe nílé mi?
Ire.
Ẹ jáde. Ẹ jáde.
Daddy, mummy, ẹ jókòó.
Ẹ jáde.
Já wà báyìí.
Mummy, ẹ̀yin lẹ jọ mí lójú jù ní ayé yìí. Ṣé pé ẹ lè fi ọmọ yín sílẹ̀?
Everything ma wà settled.
Jẹ́ ká wà báyìí.
Ẹ mú ní kí ẹ jáde kúrò nínú ilé mi.
Jọ̀ọ́, torí Ọlọ́run, má bínú ọmọ mi. Kò rí bó ṣe rò ó.
Mo mọ̀ pé ẹni tí a kò níkà tó dẹ̀ wù ú, ìkà wà nínú ẹni. Jọ̀ọ́, torí Ọlọ́run. Jọ̀ọ́, má bínú. Má bínú, ọkọ mi, jọ̀ọ́.
Gbà mí Olúwa, gbà mí
Ah, Daddy Ire. Daddy Ire.
Gbà mí Olúwa, gbà mí
Daddy Ire. Bó lẹ wá ń lọ?
Má jẹ́ kú tó.
Bó lẹ wá ń lọ tẹ́ kó gbogbo ẹrù lé?
Nígbà tá a rí ìta tó lọ sálọ, àwa ń sá lọ ni.
Ah!
Tó bá fẹ́ mọ̀ wá sá lọ ni, ó ti sú mi.
Bó lẹ wá ń lọ báyìí?
Èmi ò mọ ibi tí mò ń lọ, mo sá ń sá lọ. Àbúrò gbogbo wa mọ̀ gbogbo wa wà látọ̀lú ẹ̀ kó sí láìsí owó láìsí kankan.
Ah!
Sá lọ.
Àwọn ọmọ tó wá wà nílé ńkọ́?
Wọ́n á tọ́jú ara wọn. Ọlọ́run náà ló ń tọ́jú gbogbo wa tẹ́lẹ̀. Wọ́n á tọ́jú ara wọn.
Odidi ọmọ méjì.
Ọ̀gbẹ́ni, mò ń lọ.
Ó ya, ẹja máa lọ. Ẹ wo ibikíbi tẹ́ bá lọ, máa tẹ̀lé yín lọ. Èmi ó ti sú èmi náà.
Ó sú wọn náà.
Ó sú èmi náà.
Ẹ ó yá.
Ó yá, gé báàgì.
O ò lè padà wọ́dún lé mọ́.
Mi ò wọ.
Bó ṣe wà ẹni kò tẹ̀lé mi o.
Ẹja máa lọ, mi ò tiẹ̀ bọ̀dá. Kọ́ máa lọ jẹ́ ó jà máa lọ.
Àforíjì ṣá. Mummy, ṣé mo pé tí Dúpẹ́ wọ́n ti ṣaláìsí.
Dúpẹ́ ti kú! Dúpẹ́ ti kú!
Ìdílé fa. Tí mo lè mọ̀ pé Ọlọ́run máa bá mi tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Iṣẹ́ jáde kúrò nínú ilé mi. Jáde, jáde kúrò nínú ilé mi. Mo ní kí n jáde.
Kò sí irú ẹ̀ṣẹ̀ tí wọ́n lè ṣe tó ní láti dáríjì wọn.
Àní kò jáde sẹ́kọ̀ọ́ máa lọ. Èmi ti gbà pé mi ò ní ẹbí. Ẹ kúrò nínú ilé mi, ẹ máa lọ. Mo ní kí n máa lọ.
Sweetheart, sweetheart, sweetheart. Daddy, mummy, ẹ tiẹ̀ jókòó náà, ẹ jókòó, ẹ má worry.
Mo fẹ́ kó dé, mo fẹ́ kó wá látọkàn ẹ̀ pé òun ti dáríjì wá.
Daddy ti sọ pé tí o bá fẹnu ẹ sọ pé o dáríjì àwọn, àwọn ò ní jókòó, báwọn ṣe máa wà lórí ìdúró ni. Torí Ọlọ́run, bá mi dáríjì wọn, please.
Mo ti gbọ́. Dáríjì.
O ṣe ọmọ àwa pẹ̀lú wọn náà lágbára Ọlọ́run.
Male, mama, mama, le, kule malaka, mama, ma, bala, bala, mala, shima, mama, le, kule,